Àwọn mọ̀lẹ́bí arákùnrin mẹkáníìkì kan tó kú sí àgọ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Rivers ti faraya o. Arákùnrin kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Chukwudi Okereke Abraham, tó jẹ́ mẹkáníìkì tó ń tún mọ́tò ṣe ní ọjà kan tó jẹ́ gbajúgbajà ọjà ní ìlú Port Harcourt ní agbègbè Ikoku Mile 2, ni wọ́n sọ pé ó ti kú sí àgọ́ àwọn ọlọ́pàá eléyìí tí wọ́n pè ní Octopus Strike Force Unit eléyìí tí ó wà ní ìlú Port Harcourt. Àwọn mọ̀lẹ́bí ọ̀hún ní ńṣe ni àwọn ọlọ́pàá tó fi ọmọ àwọn sí àhámọ́ ni wọ́n ṣàdédé lù ú ní àlùpa mọ́ inú àhámọ́ tó wà. Gẹ́gẹ́ bí àwọn ọlọ́pàá ọ̀hún ṣe ṣàlàyé, wọ́n ní ẹ̀sùn tí àwọn mú arákùnrin ọ̀hún sí ni pé ó jẹ́ ọ̀kan lára àwọn afurasí tó ń ṣe ẹgbẹ́ òkùnkùn tó jẹ́ adigunjalè. Kódà wọ́n ní ṣe ló tún wà lára àwọn ẹni tó ń jẹ́ ajínigbé ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàlàyé, ẹni tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Rivers, Grace Iringe Koko, òun náà ṣàlàyé nínú ọ̀rọ̀ òun pé ẹ̀sùn tí wọ́n fi kan arákùnrin yìí kì í ṣe ẹ̀sùn tó kéré rárá bó tilẹ̀ wù kó mọ, nítorí pé ó ní ọwọ́ ìjínigbé, ìdígunjalè àti ṣíṣe ẹgbẹ́ òkùnkùn nínú. Wọn ní Iringe Koko tí wàá jẹ́ kí àwọn mọ̀lẹ́bí arákùnrin tó gbẹ̀mí mì ọ̀hún, ó ní kí wọ́n fọkàn balẹ̀ pé ńṣe ni wọ́n lọ ṣe àyẹ̀wò irú ikú eléyìí tí ó pa arákùnrin náà sínú àgọ́ ọlọ́pàá. Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.